Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé kò yẹ ẹ́ sìn? Má hesitate. Pọ̀mọ́ tún wà ń bẹ̀ yẹn náà, ó wà nínú storage mi. Ṣé kò yẹ? Má hesitate láti contact wa tó bá fẹ́ ra pọ̀mọ́ Ìjẹ̀bú. Má hesitate rárá láti kàn wá. Pè wá sí orí 07957116232. Èló ni pọ̀mọ́ Ìjẹ̀bú wa? 12 for £10. A ló ní 6 for £10. Ṣé kò yẹ ẹ́ sìn? A ní oní 6 for £10. Ṣé kò yẹ? Má hesitate láti contact wa because ìyẹn tóbi dáadáa. Oní 6 for £10 yẹn, ìyẹn tóbi dáadáa. Ẹ jẹ́ ń sọ di 7 for £10. A lé oní 7 for £10, ìyẹn tóbi dáadáa. 7 for £10, ó tóbi dáadáa. Tó bá wá síbí, ó ní àǹfààní láti ṣá fún ara ẹ̀. Ìyẹn tún tóbi, ìyẹn jẹ́ triple, ó jẹ́ triple oní 12 for, ó jẹ́ triple fún oní 12 for £10. Ṣé kò yẹ yín? Ìyẹn tóbi gangan, but is limited, kò pọ̀. Tó bá ti tán, ó ti tán nìyẹn. Ṣé ti yẹ yín sìn? Tó bá ti tán, ó ti tán. Gbogbo nǹkan tó kù nínú 5,000 tá a gbé wá, gbogbo nǹkan tó kù, mi ò gbé ó tó 700 mọ́, mi ò bọ́wọ́ 700 pieces mọ́ because àwọn èèyàn ti kó tán. Ṣé kò yẹ yín sìn? So ẹ má hesitate láti contact. Èmi ò tiẹ̀, èmi ò like yìí tó tóbi jù yẹn because tí bá mú lọ lé, mi ní lè fọ̀ ju márùn lọ, mi ní lè fọ̀ ju márùn because ó ti tóbi jù. Ṣé kò yẹ yín sìn? Àwọn oní 12 yẹn ni máa mú lọlé because ìyẹn ti tóbi jù. So tíyàn bá fọ̀, èèyàn nílò ju ẹyọ kan lọ. Ní bá fẹ́ sebẹ̀, mo ní lè lò ju ẹyọ kan lọ. Ẹyọ kan yẹn, ẹyọ kan ní seven seven yẹn for £10 yẹn, ó máa ti tó mi. So má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. We ship worldwide. Ìwọ tó bá wà ní abroad, ó fẹ́ ra pọ̀nmọ́, ó wà lamẹ́ríkà, FedEx ni máa lò fún ẹ. Mo ní lo UPS. Tí bá lo FedEx fún ẹ, o ní láti fi gàrí sí. Ṣé kò yẹ ẹ́ sìn? O ní láti ra gàrí mọ́. At least kó ra gàrí 5 kg. Tó o bá ra gàrí 5 kg, tó bá ra nǹkan 10 kg, ṣé ti yẹ? Mo lè fún ẹ ní gàrí 2 kg. Mi ò mean anything, torí pé kí pọ̀nmọ́ ẹ lè dọ́dọ̀ ẹ jẹ́nà. FedEx kò dàbí UPS. FedEx kò dàbí UPS. FedEx, ó sì yẹ yín sìn, you need to declare everything tó wà nínú ọjà tó rà. Ó ti yẹ yín sìn? So o ní láti ra gàrí mọ́. Ṣé mo pé gàrí máa ń ta sánsán? Ṣé kò yẹ ń sìn? So that a lè máa gbé price ẹ̀ different. Ṣé kò yẹ ń sìn? Iye tó bá ra pọ̀ mọ́ £100, £63 ló máa fi gbé lọ́dọ̀ FedEx. Wàá dẹ̀ fi bí a bíi 50, bí a bíi 59 fi gbé lọ́dọ̀ UPS. But nítorí pé FedEx kò gba shit, so FedEx la máa lò fún ẹ. Tó bá rí FedEx, wàá rí pé FedEx mo lò fún ẹ, mi ní lo UPS fún ẹ. Ṣé kò yẹ ń sìn? So má hesitate láti contact wa. Contact us on 07957116232. Má gbàgbé nǹkan tí mo sọ. Tó bá ra, kí lorúkọ ẹ̀, tó bá ra pọ̀nmọ́ lọ́wọ́ mi, gàrí tí mo dà sínú ẹ̀ yẹn, ò ní jẹ o, má dà sórí pọ̀nmọ́ yẹn. Ó ti yẹ ń sìn? Ṣé o mọ̀ pé ò ní lè jẹ because ó ti mix mọ́ pọ̀nmọ́? Ṣé kò yẹ? Torí ẹ̀ mo ṣe sọ fún ẹ pé màá fún ẹ ní 2 kg. Ṣé o mọ̀ pé nǹkan tó sanwó fún, ò ní lè máa complain? Ó ti yẹ ń sìn? Yes, because ó máa gbé ọjà yẹn. Ó ti yẹ. So má hesitate láti contact. But tó bá fẹ́ jẹ́ bóyá o ní 5 kg, mi ò ní dà sínú ẹ̀. Ó ti yẹ. Má bẹ́ẹ̀ pack ẹ̀ lọ́tọ̀, má gbé léwu ọjà ẹ̀. Ṣó ti yẹ? But tó bá jẹ́ pé mi ni mo fún ẹ, máa dà sínú ẹ̀ ni, má dà sínú pọ̀nmọ́ yẹn. Ó ti yẹ. Má kó pọ̀nmọ́ yẹn sínú box, má wá da gàrí 2 kg yẹn sórí ẹ̀. Tiẹ̀ tó bá ti dọ́dọ̀ ẹ̀, má jẹ gàrí yẹn because ó ti mix mọ́ pọ̀nmọ́ tó ti dry. Ó ti yẹ ẹ́ ń sìn? Mọ̀ pé oríṣiríṣi ọwọ́ ló fọ̀ pọ̀nmọ́ yẹn. O tiẹ̀ ní lè jẹ náà because o ò ní like ẹ̀, o ní lè like bullshit yẹn, o ní lè jẹ. So ṣé kò yẹ ẹ́ ń sìn? Ìwọ́gun ò ní lè jẹ. So kí n má sọ pé má jẹ, má jẹ. So ò ní lè jẹ. So má hesitate láti contact wa lórí 07957116232. Ẹlòmíì máa ń sọ pé Anamáyọ̀wá, ṣé ò lè fún mi lépo ni? Mi lè fún ẹ lépo náà. Báwo mi ṣe máa fún ẹ lépo? Ìwọ náà ṣíwẹ̀ gàrí tẹ 20 kg, 20 kg, ó ti yẹ ẹ́ ń sìn, is £30, £35. Ó ti yẹ. Àwa pín sọ́nà 2 2 kg. Ìwọ náà pín náà. Àwa fún ẹ lépo £18. Mi ní lè fún ẹ lépo náà. Ó ti yẹ ẹ́ ń sìn? Mi ní lè fún ẹ lépo. Ìwọ náà ṣíwẹ̀. Ó ti yẹ ẹ́ ń sìn? Tó yẹ pé bullshit ló bá dé. Divided by two, Ṣó ti yẹ ń sìn? So 2 2 kg, no, àbí báwo la ṣe ṣe? That is 15. So mi mọ bí máa ṣe divide, mi mọ bí máa ṣe divide £30 divided by 2 2 pound, 2 2 kg. Mi mọ bí máa ṣe di. Oh yes, màá divide by 20. Mi mọ bí máa ṣe ṣe. Báwo mi ṣe máa ṣe? Àbí 20 kg? Mi mọ bí máa ṣe. Mi mọ iye tó jẹ́ ní, mi mọ iye tí 2 2 kg jẹ́, but mo mọ iye tí 10 kg jẹ́. 10 kg £18, 10 kg £18 divided by kíni? Mi mọ̀. Divided by, mi mọ̀. So 5 kg máa jẹ́ £9, 5 kg máa jẹ́ £9. Half of 5 kg máa jẹ́ £4.50. So two and a half máa jẹ́ £4.50. Ṣé ti yẹ? So anything tí bá tí mo fún yẹn is under £3. Ó ti yẹ ń sìn. £3 pa mí. Ó ti yẹ. So mi wá lè fún ẹ ní epo £18. Ó ti yẹ ń sìn. Ẹlòmíì máa sọ pé, "Anamayowa, ṣé ò lè fún mi lépo?" Mi lè fún ẹ lépo because gàrí tí mo fún ẹ is under £3. Ó ti yẹ. Mi ní lè fún ẹ lépo. I'm really sorry. Ṣé a lè fi gba nǹkan mi? O lè fi gba nǹkan mi because mo fẹ́ dà sínú pọ̀nmọ́ yẹn kí pọ̀nmọ́ yẹn lè déwájú ilé ẹ̀. It's for your own sake, not for my own sake. Kí ìwọ bá ti gba ọjà, inú ẹ máa dùn, wàá introduce àwọn ẹlòmíì sí mi. Ó ti yẹ ẹ́ ń sìn. Nǹkan tèmi ṣe nìyẹn. Kò ń ṣe wípé £3 yẹn fẹ́ pa mí. Ó ti yẹ ẹ́ ń sìn. Nǹkan tèmi ṣe ni pé ìwọ máa tún introduce ẹlòmíì sí mi. Kò yé yín sìn. Ìwọ máa tún advertise. O rí pọ̀nmọ́ tá Anamáyọ̀wá send sí mi because pọ̀nmọ́ wa tóbi, o ò dẹ̀ lè ríra bẹ́ẹ̀ níbòmí. Do you understand? Either wholesale price o, either retail price o, they are all same price. I've told you this year. Ó ti yẹ yín sìn. This year, pọ̀nmọ́ Ìjẹ̀bú 120 is £100. Pọ̀nmọ́ Ìjẹ̀bú tá n ta, this is wholesale price we are selling. It's gonna be flat wholesale price. Ó ti yẹ yín. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ màá sọ pé 10 ní £10. Àwọn tó fẹ́ ra wholesale price is gonna be 12 for £10, but now it is flat. Àtẹni tó fẹ́ ra wholesale price, àtẹni tó fẹ́ ra retail price, they have to enjoy each other. Gbogbo ẹ̀ jẹ́ pàkan náà ni, because àwọn ẹlòmíì wọ́n máa lọ tà. Do you understand? Tó bá soak pọ̀nmọ́ ẹ̀ sínú omi, tó ta ní 4 for £5, wàhálà, wọ́n máa rush àmì tó soak ẹ̀. Tó mọ̀ pé àwọn kì í soak ẹ̀, kí wọ́n wá soak ẹ̀, kó wá wò pé iṣẹ́ wo ló fẹ́ máa ṣe. Ó wá soak pọ̀nmọ́ tá a tà fún ẹ ní 12 for £10, ó wá soak ẹ̀, ó wá di ní five four four ní £5 5. Ìwọ ló máa wá, ìwọ làwọn èèyàn máa wá, ìwọ ya, because ó wú gan, ó wú gan, ó máa ń tóbi gan. By the time tó máa rise up tán, ó máa tóbi gan. So má hesitate láti contact wa. Contact us on 07957116232, and the rest is history. Má gbàgbé nípa ginger. A ní ginger, a ní gàrí Ìjẹ̀bú, a dẹ̀ ní pọ̀nmọ́ Ìjẹ̀bú. Ẹ̀wà wa, wọ́n máa deliver ẹ̀wà wa lẹ́nu. Ẹ̀wà olóyin, wọ́n máa deliver ẹ̀ fún wa lẹ́nu. Ṣé kò yẹ yín sìn? Wọ́n máa deliver ẹ̀wà wa ti dé, wọ́n máa gbé ẹ̀wà wa dé lẹ́nu. So a ní ẹ̀wà wholesale price fún ẹ̀yin tẹ́ fẹ́ rẹ̀ ẹ̀wà wholesale price. Ó ti yẹ yín. Ṣé àwọn kó ti pẹ́ tí mo ti tẹ̀ ẹ̀wà wholesale price because kò sí ẹ̀wà, kò sí ẹ̀wà. Ojú mi rí báyìí kẹwàá yìí tó dé. Ṣé kò yẹ yín sìn? Tí ò bá kí n ṣe àwọn Nigerian police ni, ṣé kò yẹ yín sìn, wọn ò bá ti gbówó wa sá lọ. Bọ́ ọpẹ́lọpẹ́ Nigerian police tó ń bá wa gba owó wa padà. Do you understand? That is the reason why tá a ṣe ní ó ṣe ṣẹ̀wà for now. Ṣé kò yẹ yín sìn? Ẹ̀wà yìí, ó yẹ kó ti dé bíbá ní first week of January. Ṣé kò yẹ yín? That's why mo ṣe máa ń sọ fún yín, mo ò like láti bá àwọn certain people ṣiṣẹ́. Ṣé ti rí àwọn tí máa ń bá ṣiṣẹ́ láti ilẹ̀ yẹn, ó ti mọ́ mi lára. Tí ò bá ti sí ọ̀nà, tó máa sọ pé kò sí ọ̀nà, àwọn sọ pé èèyàn kan wà níbì kan, èèyàn kan ò sí níbì kan, mi ò ń like. Do you understand? Bí 40 million bá ṣe lọ nìyẹn, nearly owó ta san, bí ò bá ṣe lọ nìyẹn pẹ̀lú àdúró ọjà yẹn, millions of millions of ọjà. Bá dúpẹ́, Nigerian police, you are doing great. Telling you, kò tí ìyá tí máa sọ gbogbo ẹ̀ tán with proof and evidence. Do you understand? You guys are doing great. Do you understand? Wọ́n bá wa recover gbogbo 40 million wa padà. Thank you so much. God bless you guys. So guys, ẹ má hesitate Láti contact wa, ẹ pè wá, wọ́n máa gbẹ́wà wá dé, wọ́n máa gbẹ́wà wá dé lẹ́nu, because wọ́n ti sọ fún mi látànà pé ẹ̀wà wa ti dé, kọ́kọ́ gbé wa ni. Àti rí driver tó máa lọ, tó ti lọ pick ẹ̀ bọ̀, wọ́n máa dé. Tó bá ti dé, à ní ó ṣe spice. Mi like wàhálà, ó ti yé yín sìn. Mi like kí nǹkan tó kọ́kàn mi ò máa balẹ̀, ó ti yé yín sìn. Mi like kí nǹkan sáré tán kọ́kàn mi má balẹ̀. Ṣé ó ti yé yín sìn? Torí ẹ̀ láyé fẹ́ lọ ẹ wá dùn millions of millions téèyàn kọ́ gbà, 40 million tó dẹ̀ fẹ́ disappear. Ó ti yé yín sìn, ó fẹ́ disappear. But we thank God, àgbà wo wa. Thank God, thank God for the banks, thank God for Nigerian police. Ṣé ti yé yín sìn? Tó bá wa ṣe gbogbo ẹ̀, wọ́n trace ẹ̀, wọ́n ṣe everything, wọ́n gbogbo wa padà. So guys, I love you guys. Ṣé kò yé yín ni? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta ní pé mo ṣì wà nínú ìgbésí ayé àwọn wèrè ni, ìwọ owó yẹn sí àní rí mọ́, àní rí mọ́. But we thank God that we kékeré tèmi náà yóò ti yé yín sìn. And mo dẹ̀ fẹ́ kí ọkọ ẹ̀gbọ́n mi, fẹ́ kí ọkọ ẹ̀gbọ́n mi pẹ̀lú the help of my sister's husband. Thank you, sir. You know I love you, sir. I love you gan, because èmi àtẹ̀gbọ́n mi àjọ wa gan. Ọkọ ẹ̀gbọ́n mi máa ní pé ìyàwó mi, ìyàwó mi, because èmi àtẹ̀gbọ́n mi àjọ wa gan, àjọ wa gan. Mo fẹ́ kí ọkọ ẹ̀gbọ́n mi. Thank you so much. Thank you, sir. Thank you. With the help, with his connection, àrí gbogbo nǹkan wa gbà padà. Thank you so much, sir. Thank you. I love you, daddy. I love you so much. Ọmọ yín ló bá yín sọ̀rọ̀. Thank you so much, sir. Thank you. Ṣé kò yẹ yín sìn? Ẹwà wa máa wù débi bá yín sìn. So guys, tí ọkùnrin ò bá ti bá àwọn certain people ṣe, please don't do it. Don't let anybody push you. Do you understand? Má jẹ́ kẹ́ni kankan push ẹ̀. Ṣé kò yẹ ń sìn? Àwọn ẹlòmíì wà tó yẹ pé agẹgẹ mi, ṣé tí rí nǹkan tí mi bá mọ̀ láti ilẹ̀, mi like kí n máa bẹ́ káàkiri. Ó ti yẹ yín sìn? Mo ń bẹ́ kiri, mi like ẹ̀, mi like máa bẹ́ kiri. Ṣé kò yẹ yín sìn? Mo like máa bẹ́ kiri. But we thank God pé Olúwa ṣeun, ààrẹ mi ayọ̀ last ni. Ṣé kò yẹ yín sìn? So ìgbà tí mò ń sọ fún ọkọ ẹ̀gbẹ́ mi pé àní pé wà mí ṣì wà ní Naija sẹ́, nǹkan tí mò ń sọ, ah ah, èmi tí mo ti lọ gbàdúrà, èmi tí mo gbàwẹ̀, mo ní pé ẹ̀wà mi wà Naija. Ọkọ ẹ̀gbẹ́ mi sọ pé àwọn ti gbé e, wọ́n ti. Mo ní mo mọ̀ nǹkan tí mò ń sọ. Àṣegbọ́lọ́pàá sí nìyẹn. Àṣẹwà mi ṣì wà Naija. Mo ní mi sọ fún yín, mo ní spirit mi ò ń tàn mí jẹ. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, mo mọ̀ nǹkan tí mò ń sọ sẹ́ẹ̀. Ẹ tiẹ̀ kọ́kọ́ bá wa gbé wà yẹn ọ̀nà, ẹ fi ọ̀rọ̀ 40 million yẹn lẹ̀, ẹ kọ́kọ́ bá wa gbé wà wà ọ̀nà, àwa gbé 40 million later, because ẹwà yẹn kò ṣe 40 million, ó pọ̀ ju 40 million lọ. Ẹ kọ́kọ́ bá wa gbé wà wà ná. And it's true. Àìṣe wa lo àwọn tó sọ pé kí n ní sùúrù nígbà yẹn, because nítorí pé àlẹ́ wà, ó ti yẹn àwa tá a ní kò lè serve wa. Ṣé kò yẹ yín sìn? Ṣé àpadà ní sùúrù náà sìn? Àwọn tó máa ń bá mi ṣiṣẹ́ mi náà, àwọn lẹ́sẹ̀ wá ṣiṣẹ́ mi. Má máa kánjú. Do you understand? Customer máa fi, ó máa fi kánjúkánjú sí ẹ lára. Ó ti yẹ. Make sure people that you are working with, they are genuine people. Don't work with people that are not genuine people. Do you understand? If not for my sister husband with his own connection, 40 million máa lọ bẹ́ẹ̀ yẹn. 40 million àti millions of ẹ̀wà. Hey God, 40 million máa lọ bẹ́ẹ̀ yẹn. But we thank God that everything was sorted. We are laughing now. Mo lè rẹ́rìn sí i, ó ti yé yín sìn. Inú mi lè dùn sí i, ó ti yé yín. And our money was collected. Nigeria Police, shop kissing, ẹgbà kissing. I love you guys. Mwah. Without me in Nigeria, I love you. Thank you. And it's very, very good when you're doing a lot of transfer, make sure you are doing it direct to that person, because bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nìyẹn. Tí bá rajà tó pọ̀, I will do it direct you. Do you understand? So that I can have my evidence with me. Do you understand? Ah, ọkọ ẹ̀gbẹ́ mi ní àtowó yẹn o àti ẹ̀wà yẹn, gbogbo ẹ̀. Mo ní, ah, Àní daddy, àní ẹ̀wà yẹn kọ́kọ́ lọ gbà náà, ẹ̀wà yẹn, ẹ kọ́kọ́ gbẹ́ ẹ̀wà yẹn jáde náà, yẹn ti pọ̀, ó pọ̀ ju owó yẹn lọ, ó pọ̀ ju owó yẹn lọ. Àgbà jáde àtúgbowó náà. Ah, God is mercy. Ẹ̀wà wa ti wà nínú UK sìn. So guys, be good. Telling you, be good. Ti yẹ yín sìn, because kò sẹ́ni kankan tó fún mi lówó. It is my sweat. Do you understand? Mi ìjalè owó yẹn. It is my sweat. Do you understand? Kò dẹ̀ wá mọ ẹni tó ń ṣiṣẹ́ fún ni o. Ló ti yẹ yín sìn. Ọkọ ẹ̀gbọ́n mi sọ pé tó dẹ̀ wá rẹ́ni tó ṣiṣẹ́ fún yẹn, èèyàn tó dá ni o. Ó dẹ̀ wá lose. Wọ́n lóun fẹ́ bẹ̀ mí personally, mi ní kó má, mi ìfẹ́ bá sọ̀rọ̀ mọ́ títí láéláé. Èpè ni máa gbé fún, máa gbé ṣépè gidi, èpè tí máa gbé ṣẹ́ báyìí, babaláwo gan ò ní lè wẹ̀ fún un. Because ìgbà tí mo wọnú ayé ẹ̀ lọ, mo sọ fún ẹ̀gbọ́n mi pé ẹ̀wà mi wà ní Naija, ẹ̀wà mi wà ní Naija, ẹ̀wà mi wà ní Naija. Hello? Okay. Ṣé kò yé yín sìn? And I was so super, super, super duper happy at the moment that everything went well. I'm telling you. Ẹ̀gbọ́n mi sọ pé báwo ló ṣe mọ̀ pé ó wà Naija? Mo ní that was what the Lord told me. When I fast, when I pray and I ask God, and the Lord said ó wà Naija. So why are you worried? Ó ló wà Naija. Ó ní òparọ́, ó wà ń bẹ́ o. Àwọn kókó ń argue pé à ṣó ẹni tó ń ṣiṣẹ́ yẹn ṣó máa tún parọ́ ni? Mo ní kó parọ́ ni. Mo ní òkè tó bá tí ò bá sí Nàìjíríà, ṣe kókó fún yín ní nǹkan báyìí, kó fún yín ní nǹkan báyìí, kó fún yín ní nǹkan báyìí. Kò lè fún wọn. Ó wà ní Nàìjà. A ṣe lọ gbé nìyẹn. A lọ gbé níbi tó ń load ẹ̀ sí nìyẹn. A ṣe lọ kó. A ṣe gbé shipper lọ síbẹ̀ nìyẹn. Tó ṣe load ẹ̀ sínú container nìyẹn. A ṣe bá wa gbé wá nìyẹn. Ẹ̀gbọ́n mi sọ pé keep on with that thing o, that thing tó ń ṣe yẹn, keep it with it. Mo ní ah, mo mọ̀ ń pa yẹn gan pé ká gbàwẹ̀, ká gbàdúrà fọlọ́run. Ah, mo mọ̀ ṣe ọ̀nà mi nìyẹn, mo mọ̀ bàjẹ́ bàjẹ́. Ọlọ́run, ẹ̀gbọ́n mi ṣe báyìí pé ṣé ó wàá ṣe fẹ́ẹ̀fẹ́ mi náà? Mi ní à mi ní pé tí gidi yóò bá mú mi dáadáa, mi ò ní ṣe. It have to be something tó jẹ́ yí pé mo fẹ́ mọ òdodo pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan-an. Ó ti yé yín, màá ṣẹ̀ṣẹ̀ wá wádìí ẹ̀ adé rí díẹ̀ nìta. Ẹ̀gbọ́n mi sọ pé àwọn ò ní ever bá mi jiyàn mọ́. Mo ní mo sọ fún yín láti ilẹ̀, mo ti sọ fún yín pé àní pèsè ẹ̀wà mi wà Naija, and it was true. But we thank God, we are the one laughing now. It's good. One thing about life is be good. I'm telling you. Wọn ò rí ta, wọn ò rí ṣe. Ṣé kò yé yín sìn? Ṣé kò yé yín? Girlfriend ẹ̀ sọ yí pé àwọn ò mọ nǹkan tó dé, àwọn ò lè rí ta. Àwọn wò pé à ó dẹ̀ ti pẹ́ tán ti ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn ò mọ nǹkan tó dé, àwọn ò rí ta. Àwọn ò pa ẹ̀wà tó wọ́n gan ta, kò sẹ́ni tó rà. Kò sí báwọn ṣe lè méyàn wá, wọn ò ní rà. Ó ní wọn ò ní rà because this is my sweat. Kò ń ṣòwò Facebook, it's my sweat, it's my sweat, millions of, it's my sweat. It was just be good. Ṣé kò yẹ yín sìn? Ẹ̀wà yẹn máa dé yín sìn, wọ́n máa gbé ẹ̀wà wá dé. I'm gonna do a video, a jẹ́ kí gbogbo èèyàn mọ̀ àti lẹ́wà. Ẹ má hesitate láti contact wa. Ẹ̀wà olóyin nìkan la máa ń tà o. Ṣé kò yẹ yín sìn? Ẹ̀wà wa dẹ̀ da gan, very nice. Máa ṣe fídíò ẹ̀, wọ́n ti já gbogbo ẹ̀ lẹ̀ because you can see me how I dress, because the person that is coming is person that I've seen for long that is bringing it. Ìgbà tí mo sọ fún agent mi yẹn pé ẹ̀wà mi wà Naija, ó ní òtútù bẹ̀rẹ̀ nìyẹn o.
Ẹ mọ̀ pé kò ń ṣe Yorùbá. Ó ní, "I know you. When you say something is something. I don't want to argue with you. I know that you are saying the truth." Mo ní, "You know." Mo ní, "Why can't you listen?" Ó ní, "I listen to you and I told your sister and your brother." Abi mo ní, "No, that's my auntie's husband." Only I told them that she was saying the truth, that is still in Nigeria. She was saying the truth. He's coming. Mi lè wait láti jẹ́ kọ́ mi báyìí. Mi lè wait, mi lè wait. Àwọn fún ara ọlọ́mọ bá pẹ̀lú driver yẹn wá, wọ́n máa wá já ìwà mi fún mi. Mi lè wait because ó ti pẹ́ tí mo ti rí agent mi. See me and you seeing each other like this. He just, ó sọ fún mi, agent mi yẹn sọ fún mi pé anything that you are doing, keep it up, keep it up, keep it up. Meaning you know that you are the cause of this thing. You are the cause. If not that you said kò sí àfi tó bá dé ká tó ṣe anything. If not, kíní yóò ní ṣẹlẹ̀. Trust nobody. You see a lot of these people, they are out there. They don't understand how you started. Do you understand? They don't get it how you started. But what did you see now? We laugh last. Gẹ́ yẹn bẹ́ẹ̀ sí confess ni. Ó ní gbogbo èèyàn táwọn bá mú débẹ̀, wọ́n máa ní pé no, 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 àwọn ra nǹkan báyìí. Pé tó bá ti yé wọn ní, "Ah, ẹ wá ní, this is olóyin. You can't see how beautiful it is." Wọ́n máa ní àwọn rà. Mo ní wọn lè rà, wọn lè rà because mo mọ̀ yí pé ó wà níbẹ̀, ó wà ní Naija, ó wà ní Naija.